Hello, fat people. How are you all doing? Welcome back to our YouTube channel. Guys, tonight it's almost dinner time and we still don't know what we are having for dinner. So I've been cracking my head all day. What are we going to eat tonight? What are we going to eat tonight? Nothing is coming to mind because I'm sick and tired of all the African food, Nigerian food we've been eating. I don't even want to smell swallow or rice for the next 2 weeks. So I've decided to make burger, homemade burger, and Fab Daddy is going to be helping me in the kitchen tonight. What was that face? So we are making, I don't know if you've heard of this. I just checked what do we have at home. We have everything for burger because I actually wanted to make burger some days ago. So we are making homemade burger. We are making, we have fries, chips, and few plantain left. So I'm going to add them together and then we'll do fish in, this is becoming very complicated food.
Fish in a curry sauce.
Fish in stew sauce. Fish in pepper sauce. So that's what we're having tonight, though. But yeah, my yo, we don't know. We shall eat it like that. Yes. So this is, I have my minced meat here and I'm trying to get it. Which one should I even do first? Come now. Please, your work, sir. He's not looking too happy because this is not his area of specialization, but he has to do it. Your work is to please help us wash this fish and season it. Thank you.
As I do all the chips in the curry sauce, can't we start boiling water for eba?
Which eba? Who is eating eba? I say we are not eating swallow for the next 1 week in this house. No more swallow. You want to kill me with carbohydrates.
So what do you want to be eating for 1 week?
See, guys, I'm adding weight because my husband will refuse to eat food that are less in calories.
Egg white.
He is always, always rice, beans, fufu, iyán, gbogbo ẹ̀, eba, all those.
It's ignorance that is worrying you.
All those nonsense food.
Aproko doctor said if you pound the eba well, it won't have a lot of calories. It's the eba that they don't pound that will accumulate calories.
See, and because I have to make it, I can't be making his own food separate and grandma's food separate, my own food separate. I can't be doing all that. So me too, I have to eat it. He's not adding weight, I'm the one adding the weight. I don't understand again. So now I'm taking control of my kitchen. It's what I cook every It's what I cook, everybody will eat.
Who has been taking control of the kitchen?
People will eat like that.
No problem. You have to wake me up in the midnight.
The next morning, tomorrow morning, we are having egg white omelette with veggies.
Wake me up in the midnight that you're having You people or everybody in there?
Everybody. That's breakfast. Anyways, guys, so while we are doing all of this, babe, are you on the fish? I want you to go.
No, I'm inside the fish.
I want it to go smoothly.
What did you say
You wash the fish and season it, and then we'll put it in the oven.
Wash. Wait, like you've removed all the intestine now.
Kẹ́kọ̀ọ́ ṣán jáde ni.
Okay, what about the scale?
Wọ́n ti descale ẹ̀, but if you see it on the body, you see, this is why I don't like Fab Because it's going to He's looking for excuse to leave.
They've unscaled. Should I be going? Should I be going? I'm looking for any excuse to leave. Should I go?
So you'll be asking me questions that are irrelevant.
Should I go? Do you want me to go?
Take knife.
No.
Mama has answered for us. So guys, while we are doing this, I want to do like an interview, not interview like that. Grandma has been with us for like 5 months now, 5 months plus, and she'll be going back very soon. So Mama, say hello to our Fab family people.
Hello.
So I want to ask her some questions. At least she has stayed here for 5 months. She has seen some things. She knows the difference between UK and Nigeria. So I want to ask her what the culture shock she experienced or she has experienced while she staying here in the UK with us. Kí ni nǹkan tó jẹ́ pé ẹ rí tó yà yín lẹ́nu látìgbà tẹ́ ti dé? Èyí kí ni nǹkan tó jẹ́ pé ẹ à máa délé máa ròyìn? So tell our viewers.
Nǹkan àkọ́kọ́ tó yà mí lẹ́nu ni wípé nígbà tí mo dé UK, mo rí wípé ìṣọwọ́ tó tutù fi ń mú ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
I knew that would be the first thing.
Òtútù ló wà. Ìkejì ni wípé
Ẹ ní sùúrù, ẹyọ kan yẹn jẹ́ kọ́kọ́ sọ fún wọn náà.
Wọ́n ti rí pé ìyàtọ̀ wà láàrin òtútù àtọyẹ́.
Harmattan is different from cold, from real winter. So to our non-speaking Yoruba, it was a mistake. What's your problem? To our non-Yoruba subscribers, so what she said was that the first thing she noticed, especially this period, is the cold. Do you know that, guys, it has been very cold. This since our move to the UK, this is like the coldest January we have experienced. It's very cold. In fact, grandma doesn't come out. If it's not important, don't bother.
So Break in transmission. My mom has a habit of taking a stroll. She will take a stroll around, go to the nearest bus stop, take a stroll around. She look at grocery stores, just to walk around because back home she has a lot of friends around the street. When she does her normal house duties, she will take a stroll to greet them one after the other. She has friends around. But here, there's really not a lot of people to talk to. I go to work, my wife goes to work, one of our children will go to school, the other one is at home. So she just wants to stretch her legs, take a stroll. But since is it November?
November.
I think since November, she has been unable to take that proper stroll because of the cold. Once she steps out and the cold welcomes her, she comes back in.
She goes back in.
So we've been putting on the heater. Sometimes 24 hours, the heater is on.
She just opens the main door, sees the irọ́ o. She goes back inside. That is the first one. So kí ni nǹkan kejì tó yà yín lẹ́nu ìgbà tẹ́ débí?
Nǹkan kejì tó yà mí lẹ́nu nígbà tí mo dé ìlú yìí ni wípé géètì tẹ́ ẹ ṣe sílùú yìí, géètì onípákó ni, kò sì ga.
Okay, pé security àbí?
Security géètì.
Eh.
Mo rí pé ìyẹn àti pé oníkálukú pẹ̀lú kádàrá ẹ̀ ní ẹnìkan ò rẹ́nìkan.
Exactly. So I'm going to interpret what she said. She said, Nyami, can you take that back, please? Hmm? We are making dinner. We're going to eat very soon, okay? Very soon. Sorry. Ah, oh dear.
Wait for us in the living room.
So she said that she noticed that all the houses in the UK have just small gates, and we're not Pákó gate, like the wood
Pákó gate.
Wooden.
Gate, wooden gate. It's not even tall. It's something that someone can climb over, and we're not scared. Nobody is scared of security. And even with the small gate, it doesn't mean that your neighbors will come and intrude in what's going on in your house, in your privacy, that people are just minding their business. You can actually see them in their compound, in the neighborhood, but you can't go close to them. And that ṣe like ẹ ni àbẹ́ like ẹ?
Mo like ẹ̀ torí pàlàáfíà jọba.
But ní Nàìjíríà, but ẹ wá rí pé ó wà boring now. Kẹ má mọ ẹnì kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ lé yín, ṣé kò wà boring?
Kò wà boring o. In the sense wípé oníkálukú ń lọ ẹ̀mí, ẹnìkan ò rẹ́nìkan. Àlàáfíà sì jọba. Ẹ mọ̀ a lè fi ní ìwé Nàìjíríà. Ṣé mọ̀ pé ní ibi kò sọ́tà kò sọ̀rẹ́. Oníkálukú fèsì tó bá wà ní.
Ṣe life.
Ṣùgbọ́n ní Nàìjíríà kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Ìgbà tá a bá mọ nǹkan tá a jẹ́ nínú ilé ara wa la máa
Na máa ní problem.
La máa ní problem. La máa ṣe lára ara wa. Kò sí lára ń bì. Béèyàn bá ti ṣiṣẹ́, á jẹun tó wù. Á wọlé ẹ̀ lásìkò tó wù. Á ṣe ohun gbogbo tó wù lásìkò tó wù.
Kò sí Kò sí Kò sí wàhálà.
Á sùn lásìkò tó wù. Kò sí wàhálà. Àlàáfíà jọba níbí.
Bẹ́ẹ̀ni.
Olè ò jà.
Yeah. So guys, she's saying that she likes the fact that everyone is minding their business in the UK. Like, you don't even know. Okay, there was one time grandma and I, one of my friends put to bed. Actually, that one is a bad, bad character of mine. Not like it's something worth emulating, but let me just mention it. My friend gave put to bed, and that day I had a lot of errands to run. So grandma and I said we'll just stop by to greet her. Unfortunately for us, I don't even know what happened that day. I was not able to even go into her house. Ṣé rántí ọjọ́ yẹn now? I wasn't able to even go into her house to see the baby. Baby self was sleeping. Ìyá ọmọ náà lòun fẹ́ jáde and she was also preparing to go out. So what I got for her, I just gave it to her. And at the ojú gate títì gan láti pàdé ta sáré kíra wa, all that. And we all left. So when we left, Grandma was not like, "Hey, she has not seen this one before." That is this one possible in Nigeria that you go and greet someone that put to bed? You must sit down. You will even expect them to give you malt or biscuit.
And cabin biscuits.
You will sit down. You will not help them in any way, but you will sit down and be talking and talk, talk, talk. You will carry baby and carry. That even the person we went to see gone, she did not say that we should come inside.
You are not careful. Even new baby will go to work on the first day of arrival.
I said, "Ah, there's no time, kò sí time, no time to check time. Everybody's on the move." That even we that went to greet her, it's just because I'm a nice person actually. Babe, please let me put this clothes up. No, quick fast, fast.
You said up inside.
Yeah.
And when you said up, this up.
Can you see what I'm going through?
Very good. To put that into perspective for some of our subscribers that are not Nigerians, the regular house or average house in Nigeria, you have a very high fence. In fact, the fences are doing competition. One fence will be higher than the other.
In fact, As you know, the fence, the higher your fence, the bigger your money.
They will not put broken bottles. The bigger your money. That's just it.
If you are rich, your fence will be very high, and it will be barbed wire.
If you are rich, you have a very tall, very high fence. You have some barbed wire.
It will not even be bottle or electric fence.
Some people even use, yeah, for the richer ones, use barbed wire or electric fence. Yeah. But for some of us, we use broken bottles just as a security measure. But here, most houses don't have fence. There are some houses that are properly gated though. You know, some very if you go to some estates, the rich area, a lot of houses have proper. One house can be termed an estate, 10 bedroom house or something like that, with a lot of garden and a lot of space. Some of them have this, but we don't do that where we came from. So that came as a shock.
Ó ní nǹkan tí mo rò pé máa sọ tẹ́ ẹ ti sọ. Ó yá, kí ni next thing tó yà yín lẹ́nu gbà tẹ́ dé bíbẹ̀?
Tó bá kú.
Tó bá kú o, ṣó kú àbòsí tán?
Ohun tó yà mí lẹ́nu, tó tún yà mí lẹ́nu ni wípé ìṣọwọ́ báyàn ṣe bí pé láti lọ kíyàn, kò sí, ṣé kí n sọ pé kò sí àjọṣepọ̀ tí ó dán mọ́rán bíi ti Nàìjíríà. Ìṣọwọ́ ṣe patí yín bí ìgan ó yàtọ̀ sí ti Nàìjíríà.
Party. Ṣé ẹ lọ party ni?
Báyìí táwọn ọmọ ṣe Bẹ́ẹ̀dẹ̀ táwọn ọmọ lọ.
Birthday.
That you invite everybody.
Okay, tá Ẹ wo àfi sùúrù.
Bẹ́ẹ̀dẹ̀ táwọn ọmọ lọ kì í ṣe bíi ti Nàìjíríà.
Kò ń ṣe bí o.
Ìtẹ́ ẹ lọ tẹ́ pé nígbà tẹ́ fi máa débẹ̀ wọ́n ti parí party. Ara ẹ̀ náà ni kò sí ẹ Nàìjíríà wa.
Hey. So it's just basically like the people, the way we relate with each other is different. It's different.
Ìṣọwọ́ ṣèsìn yín gan níbí yóò yàtọ̀ sí tiwa Nàìjíríà.
Ah, bóyá ká máa lọ sí yẹn.
She said we'll go there. The way we handle religion, Christianity, church, service, worship, all that stuff is very different from the way we do it in Nigeria. And that's a whole series on its own.
Babe.
And I promise you are coming soon for that. Are coming soon for that one. Not in this video because
Màmá, ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ sọ bọ̀.
Say it for her.
Màá bá yín sọ. Ṣé iná yìí ò yà yín lẹ́nu?
Ṣé ọmọ náà ṣé NEPA mú náà lọ?
Tó bá jẹ́ pé ní ti iná ni, èèyàn lè fi kú wó ooru o.
Hey.
Nígbà tó bá jẹ́ pé ní ti iná yẹn ni kò wù mí gan kí n padà sí Nàìjíríà. Torí wípé ìjọba ibí yìí gan, ó jẹ́ ìjọba àlàáfíà, ó fẹ́ ìrọ̀rùn fún gbogbo aráàlú.
Aráàlú.
Kò sí ìnira nílùú yìí, téèyàn bá ti lè ṣiṣẹ́, téèyàn bá ti lè ṣiṣẹ́,
Wàá jẹun.
Á jẹun, á lo
Wàá tọ́jú ẹbí ẹ̀.
Á tọ́jú ẹbí, á tọ́jú ará. Ọ̀rọ̀ iná, ọ̀rọ̀ omi ní Nàìjíríà, bẹ́ẹ̀ bá máa dáná, bẹ́ẹ̀ bá tí ì rú gáàsì dé filling station, ẹ̀ tí ì lè fill gáàsì. Bí ẹ bá ń dáná lọ́wọ́ tí gáàsì bá tán páwú,
Ẹ̀yin báyìí.
Pàápàá kó lọ tán lálẹ́, kò tó ń di alẹ́ nìyí. Ṣùgbọ́n níbi mo rí wípé, in fact, Ibí yìí, ó jẹ́ ibi tí ó jẹ́ wípé ìjọba ìlú yìí, ó ka gbogbo àwọn tó ń gbé ìlú yìí, ó kà wọ́n kún. Kò sí ẹlẹ́yàmẹ̀yà, kò dẹ̀ sí ojúsàájú nínú ọ̀rọ̀ ìlú yìí. Kò sí ojúsàájú nínú ìgbà tẹ́mi tiẹ̀ tún débì ní tí ẹ̀gbọ́n kan pè ní generator.
Generator kẹ̀?
Ní tí ẹ̀gbọ́n pé wọ́n tan generator níbi. Ọlọ́run kó ṣàánú wa ní ìlú tá a ti wá.
Àmín o.
Kò sẹ́ni tó débì tó máa fẹ́ lọ, nítorí pé yàtọ̀ sí pé òtútù tó ń mú jù, mi ò tún rí àbùkù kan sílùú yìí. Bẹ́ẹ̀ ni.
Ṣé lóòótọ́?
Yàtọ̀ sí pé òtútù o, yàtọ̀ sí pé òtútù.
What do you expect? She's not paying tax now.
Oníkìní.
Wọ́n ní ẹ̀ sanwó kankan.
Ẹ san tax.
Ẹ̀ san tax, so ẹ̀yin ò lè mọ nǹkan tá à ń feel.
If she was paying tax, then things would just be better.
Ẹ ṣe mọ̀ pé ní Nàìjíríà náà à ń san o. Ní ìsìn, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Ẹ bọ̀ kò dàbí o, màmá.
Ní ìsìn, ìgbà tí mo tó di pé mo wá síbí, àwọn NEPA wọ́n ní wọ́n gbé ètò kan jáde, wọ́n ní band A, band B, band C. Iye owó tí band A san ọ̀tọ̀ ni, pé band A ó máa máa lo 20 hours lójúmọ́ nínú ọ̀rọ̀ onínàdé. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, bọ́n ṣe increase owó iná yẹn tó, wọ́n mà ti ń múná lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mà ti ń múná
Bí eré bí eré wọ́n ti ń mú lọ o. Ìgbà tó ń kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, wọn ò mú lọ rárá.
Wọ́n fún wa ni wọ́n fún wa, ṣùgbọ́n ní ìsìn wọ́n mà ti ń múná lọ. Tó bá yẹ pé ìlú yìí ni, ṣé mọ̀ pé aráàlú wọ́n á ti yarí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ti gbé jọ, ṣùgbọ́n ní Nàìjíríà kò rí bẹ́ẹ̀.
Àwọn èèyàn ò ní sọ̀rọ̀, ó máa mú mọ́ra náà ni.
Ẹni bá sọ gan, ibi ó máa bára ẹ̀ kò ní í dáa. Torí ẹ̀, ọ̀rọ̀ ìlú yìí a lè fi kúwó oorun, ó yàtọ̀ gédégédé, kò ṣeé fi wéra.
I think just to summarize that one, she's basically talking about fairness, equality, and equity. You won't, if you can work, you go to work, you have a proper job, you have a proper lifestyle. You won't have problems about electricity, water, you know, basic amenities, basic stuff, security. Sometimes when I'm tied up at work or I have extra duties and I have to come back in the middle of the night, kò sí pọ́lọ́dẹ múyàn pé màá pè yín pọ́lọ́dẹ ti mú mi sí gate.
Èèyàn lè
You can go and come freely as you please. So it's just
Kò sẹ́ni tó máa gba fóònù lọ́wọ́ ẹ̀.
You won't hear.
There's no SARS or thing, all this nonsense.
You get EFCC, they burst inside your house, you know all that.
Ah,
All that. I can't always forget the time police stopped us at Berger. Do you remember? Some days before we travel, that police stopped us. I went to go and do photocopy. I was walking up and I was very angry that day. I can never forget.
Pé ọmọ ń jáde, ẹ máa káyà sókè pọ́mọ mi ò tí ì wọlé, kò sínú ọ̀rọ̀ yìí. Kò sínú pé wọ́n ń jí ọmọ gbé, kò sínú pé wọ́n ń jalè ọmọ. In fact, ó jìnnà síra wọn.
Yeah, as much as bad things still happen, but of course, here you can get the basic things you need, security, you know, all that basic stuff.
Ó jìnnà
You won't have problems.
So tá bá ní kẹ́ padà wá, ẹ tún máa padà wá.
Ah, máa padà wá o.
Òtútù ńkọ́?
Ẹ́?
Òtútù ńkọ́?
Ooru Nàìjíríà ńkọ́? Ó ní ẹ wò mí náà, mo fresh. Mo fresh. Lọ bèrè pé kí ni mo fi ń para, kí ni mo ń jẹ, kí ni mo
Ẹ tún máa fi àwọn ọ̀rẹ́ yín lẹ̀, ẹ tún máa sá lọ, ẹ máa padà wá.
Ṣé mi ò sùn ni? Mo sùn lásìkò tó wù mí, mo ń jáde lásìkò tó wù mí. Tí bá dé kitchen, tó bá wù mí ni màá jẹ. Mo mu mílìkì. Mo mu mílìkì, mo mu tíì tó wù mí. Mo jẹun tó wù mí, ebi ò pa mí.
Olúwa ṣeun.
Ah, mo ń padà bọ̀, mo tiẹ̀ ń padà bọ̀ ni, kò sí pé ṣé tó bá tún ní kí n wá, lágbára Ọlọ́run mo ń padà bọ̀.
Àmín.
Ẹ̀yin tọ́lọ́run dẹ̀ ń lò fún wa náà, Ọlọ́run á máa mú yín tẹ̀síwájú sí rere.
Àmín.
Ah, ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run á fi dá yín láre.
Àmín.
Ẹ róhùn rere.
All right, guys, so we are done with our cooking. We have plantain, a little bit of fries, fish. We are using croaker fish, and then we have burger, homemade burger for everyone. Yep, that's all for tonight. The major culture shock she had, abi she has experienced during her stay in the UK. And with that, we call it a night. We are going to eat now and just watch a movie, maybe. We'll see you in the next one. Thank you for watching. If you are new here, kindly subscribe to this channel. We promise we are more organized than this, but tonight is just like that. Mama, kí lẹ fẹ́ sọ fún wọn?
Ó, Mo fẹ́ kí wọn náà ní pé wọ́n ṣe o, kán máa wò wá o.
Ẹ máa wò wá, ẹ subscribe o, ẹ like o, ẹ ṣé o.
Kán máa wò wá o.
Good night, guys.
Good night.
Bye. Bye bye.